My name is Funmilayo Omikunle. I'm here to say thank you for all you've been doing for me in all my movies. In fact, Madami 1 and 2 made me believe that you believed in me. And I will never fall your hands. I'm here again today o, because of Madami 3. It's showing now. After that one is Gọ̀ǹgọ̀ sọ. Gọ̀ǹgọ̀ dà máa sọ. Ta ló sọ pé Gọ̀ǹgọ̀ ò ní sọ? Nice gan sọ fún wa. Ó ní Gọ̀ǹgọ̀ á sọ.
Ohun tó wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, lẹ́tà oríire ni.
Ẹ jọ, ọmọ wo ló fẹ́ bá wa ka lẹ́tà? Torí pé láti ìdílé ìyàwó ni wọ́n gbọ́dọ̀ ti ka lẹ́tà yìí. Àwọn ẹbí ọkọ ló gbé wá. Ta lẹ wá fẹ́ kó kà ní ìdílé ìyàwó? Màmá ìyàwó, ẹ jọ, ẹ dárúkọ ẹni tẹ́ fẹ́ kó ka lẹ́tà ọmọ yín. Ta lẹ fẹ́ kó kà?
Ẹ tó máa ka lẹ́tà yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní nígbà tó ń bí Táyé, tó ń bí Kẹ́hìndé, wọ́n bí Dòwúlé.
Bẹ́ẹ̀
ni mo bí Tolúlọpẹ́. Wá ka lẹ́tà.
Òkè tó jábúrò ìyàwó tẹ́ ẹ bí fún ọkọ tuntun.
Fún mi.
No, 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 no.
Ẹni sùúrù.
Ṣe rí, èèyàn kì í máa ń kéré nídìí nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Mo lè máa wòran bẹ́ẹ̀ ni pé mo gọ̀, mi ò gọ̀ o, mi ò gọ̀.
Ẹ tiẹ̀
Mo lọ́mọ tó fẹ́, mo lọ́mọ tó máa kárẹ́ títí. Please come, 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 come. Please come.
Bọ̀dá mi, bọ̀dá mi, àwọn ọmọ dáadáa.
Ẹni tó máa ka lẹ́tà yẹn nìyẹn.